Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ka Sọ̀látùlì Fàtí, Sọ̀látùlì Fàtí. Arabi táwọn nǹkan ti ń ṣiṣẹ́, níbo lẹ ti mú un? Kò sínú ẹ̀sìn wa. Sọ̀látùlì Fàtí ò sínú Quran, kò sínú Hadith. Tí a wá rí ìtumọ̀ Sọ̀látùlì Fàtí kọ́ ni wàhálà. Allahumma salli ala Sayyidina Muhammad al-Fati lima ughliqa. Kò sí tó burú bí ìtumọ̀ yìí lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n níbo Sọ̀látùlì Fàtí ti jáde? Àáfàá tó kọ Jawahirul Ma'ani, Aliyu Ar-Razim, ó ní Ahmadu Tijani ó rí ànábì ni, ànábì jáde sí ni. Ahmadu Tijani tó jẹ́ kó sẹ̀mí lẹ́ àyìnmáyé ọdún tánàbí ti kú láyé. Ó lé ànábì wá jáde sí òun, ànábì ló wá kọ́ ní Sọ̀látùl Fàtí. Ànábì ni mo mọ̀ọ́mọ̀ fi pamọ́ fún ọ ni. Gbígbà pé yẹn sọ pé ànábì ò jíṣẹ́ pé kó tó kú láyé. Tọ́lọ̀ ní al-yawma akmaltu lakum dinakum, mo ti parí ẹ̀sìn yín lẹ́ni. Inú Suratul Maida, mo ti parí ẹ̀sìn yín. Wọ́n wá ní ànábì wa sọ fún wọn. Kì í ṣe pé lójú oorun o, ẹ mà pé irọ́ lélẹ́yìí o, ànábì ò lè jáde sẹ́ni kankan, irọ́ nípa. Ànábì wa fún Sọ̀látùl Fàtí, kò wá tán síbẹ̀. Ànábì wa sọ fún wọn, wá béèrè wà ànábì pé ah, ẹ ṣeun, ẹ fún Sọ̀látùl Fàtí, ọlá òní wà ń bẹ fún un. Ah, lọ́ba ka Sọ̀látùl Fàtí ẹyọ kan, olóore ju gbogbo àsìkiri táwọn yẹn bá ṣe ní gbogbo ayé lọ, fífún àwọn màláyíká. Ẹyọ kan Sọ̀látùl Fàtí ó ju gbogbo àsìkiri táwọn bá ṣe ní gbogbo ayé lọ. Kódò tó wá lóore ju kéèyàn ka Kùránì ní 6,000 times lọ ní Sọ̀látùl Fàtí ẹyọ kan. Náà ló fi jẹ́ pé àwọn tí wọ́n sì ọ̀kúnkúndùn rẹ̀, gbogbo tí wọ́n ń wò lélẹ́yìí, ah, ọlá ń bẹ fún Sọ̀látùl Fàtí tó pọ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tí ó bá ní àgbọ́yé ẹ̀sìn, wọ́n ló ti rí bí àlàyé tá a ṣe yìí pé Sọ̀látùl Fàtí ò gbọ́dọ̀ bá wọn kà. Sọ̀látùl Fàtí ò gbọ́dọ̀ ṣe kíni, ò gbọ́dọ̀ bá wọn kà. Kì í ṣe torí ìtumọ̀ rẹ̀ o, bọ̀ nítorí irọ́ tí wọ́n pa mọ́ bó ṣe jáde àti irọ́ tí wọ́n pa nípa ọlá tí ń bẹ fún Sọ̀látùl Fàtí. Ẹ̀sìn mí nìyẹn, ó ti dẹ̀sìn mí, ò gbọ́dọ̀ bá wọn ṣẹ̀sìn eléyìí, má bá wọn ka Sọ̀látùl Fàtí. Èèyàn wá ní tí màmú rẹ bá kan Sọ̀látùl Fàtí kò má kírun lẹ́yìn rẹ̀ máa o. Ọ̀pọ̀lọpọ̀ máa, ọ̀pọ̀lọpọ̀ máa àníyàn dáadáa lẹ́lòmíì fi ń sẹ́sìn. Nǹkan bá lọ́wọ́ àwọn bàbá wọn nìyẹn, tán bá ládùúgbò, nǹkan bá lọ́wọ́ àwọn àfa àwọn náà ń ṣe yẹn. A máa kọ́ra wa ni, ìyẹn ó máa kọ́ra ẹni ni, a mọ̀ tán, kò sẹ́ni tó mọ̀ tán. A fi ìfẹ́, a fi bára wa lò, a sì kọ́ra wa mára kí ogun wa lè jọ sóríire papọ̀, ká lè jọ bá wà lè jẹ́nà papọ̀. Ní tá a ṣe lára àwọn ènìyàn ni. Kì í ṣe pé ó máa kórira, ó hate, ó máa bú wọn, ó máa ṣe ara ọ̀rọ̀ ìpè kọ́, ọ̀rọ̀ ibú kọ́. Ọ̀rọ̀ kájọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, ká kọ́ra wa lẹ́sìn, ká fi ọ̀rọ̀ Ọlọ́run ká fi yíra wa ni pẹ̀lú ọgbọ́n àtòyé. Bẹ̀rẹ̀ lómi ò mà ìpè tí tó ń ṣe ò dáa.